Gbajúgbajà òṣèré Nollywood ní Dàmọ́lá Ọlátúnjì kí àbúrò rẹ̀ kú ọjọ́òbí lẹ́yìn tí Ọlọ́run Ọba kó yọ lọ́wọ́ ìjàm̀bá ọkọ̀ ní nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn. Ẹ tún káàbọ̀ sí Ìtẹ́ TV níbi tẹ́ ẹ láǹfààní àti mọ ọmọ bó ṣe ń lọ ní Yorùbá movie industry àti entertainment industry lápapọ̀. Ẹ sì mọ́ gbàgbé láti click sórí like button fún wa tẹ́ ẹ bá ń gbádùn wa lórí TV yìí. Òṣèré Nollywood tí orúkọ rẹ̀ ń jẹ́ Dàmọ́lá Ọlátúnjì ló ti kọ sórí Instagram rẹ̀ tó sì kí àbúrò rẹ̀ kú ọjọ́òbí lẹ́yìn ìgbà tí Ọlọ́run Ọba mi kó yọ lọ́wọ́ ìjàmbá ọkọ̀ tí ó lágbára lẹ́yìn nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn. Dàmọ́lá ló fi fídíò ìgbà tí àbúrò rẹ̀ ṣe alábàápàdé ìjàmbá ọkọ̀ tí ó lágbára sórí Instagram page rẹ̀, tí ó sì fi hàn ipò bí àbúrò rẹ̀ ti ń gba ìtọ́jú tí ó péye àti bí ó ti ṣe padà gbádùn dìde sórí ẹsẹ̀ rẹ̀ dúró lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà, ó sì fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó dá àbúrò rẹ̀ padà, tó bẹ́ẹ̀ tó gbóríyìn fọlọ́run Ọba fún iṣẹ́ ìyanu ńlá náà, tí ó sì ṣe báyìí kọ sórí Instagram page rẹ̀ pé, "Hallelujah to the name of the Lord, the one who is strong in battle. Remember that my kid brother that had accidents some times ago, but God Almighty in his infinite mercy saved him from the cold hands of death. Hallelujah. He is a year older now." At Abisola Sam. Ọ̀tá ìbáyọ̀mí, Ọlọ́run Ọba ò jẹ́. Ògo Olúwa, ẹ̀rí ìfẹ́ Olúwa, òkìkí Jésù. Happy birthday to you, my son. Keep waxing stronger in the glory of the God. Happy birthday to you, God's favourite. Conclusively, na only God fit run am, no be man. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn, Ìtẹ́ TV ní kí yín. Ẹ má gbàgbé láti click sórí subscribe button fún TV yìí.